Ẹ kú dédé wòye, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ṣẹ́yìn ọkùnrin wà ní Houston, Amẹ́ríkà, tí ẹ lóko tó da lábẹ́, tẹ lóko tó da lábẹ́, tẹ dẹ̀ yá yìí, tẹ dẹ̀ lè ṣe, tẹ lè tọ́jú obìnrin, tẹ lè gbé jáyé. Mo láwọn obìnrin kan tó fẹ́ wọlé sí Houston, so mo ní ìdẹ ọkùnrin bíi mẹ́ta tó mo ọ̀ràn yín o, bóyá o ti má rí o. Àwọn yẹn kàn fẹ́ gbádùn ara wọn ni. Wọ́n wá ní tẹ́ bá mórí dúró, àwọn lè máa, ẹ lè jọ máa ṣeré ara yín lọ bọ̀. Tẹ́ bá mórí dúró, wọ́n kàn fi gbádùn ara wọn nígbà tó máa wà ń bẹ̀, kọ́ dẹ̀ fa ìwé ara wọn bẹ́ẹ̀ láti lóko tó da lábẹ́, torí ìyá oko ti jẹ́rú àwọn eléyìí. Obìnrin, ọkùnrin tó máa lè dóbò dáadáa, tá dá ṣáká, tí obìnrin á máa yẹ eruku báyìí, irú ọkùnrin yẹn ni mo fẹ́ ní Houston. Màá fi bí mo ṣe fẹ́ kóbò yẹn máa yẹ eruku, màá gbé sẹ́gbẹ̀ẹ́ mi kẹ́ wò. Tó bá ti lè dóbò kó máa pariwo báyìí, tó wà ní Houston, Amẹ́ríkà, jọ̀ọ́ kàn sí mi. Mo fẹ́ yín mẹ́ta. Tó bá wá gbórí wọlé torí ẹ bẹ́ẹ̀ ṣe, wọ́n á dẹ́ dúró. Bẹ̀tọ́ náà bá sọ pé ò gbórí dúró, ẹ bá ti gbádùn ẹ bá ti gbádùn ara yín tọkún ní kálukú máa lọ ń lọ ẹ̀. Máa bí mo ṣe fẹ́ kóbò yẹn máa rí, kó máa pariwo tẹ́ ẹ bá tó kó gidi bá wà lábẹ́ yín, òun lè rí lẹ́gbẹ̀ẹ́ mi. Ṣe rí pé ṣé èpò òbò ni bó ṣe yẹ kí inú òbò máa dùn nìyẹn tẹ́ ẹ bá dùn dáadáa. Ọkùnrin mẹ́ta ní Houston, Amẹ́ríkà, tó bá ṣe déédéé, ẹ kàn sí mi lórí +44 7404851234. Gbá mi láago àbí kó send a voice note. Ire o.